Agbo òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ó ti fẹ́ máa gbóná jaja báyìí o, tó sì jẹ́ pé ó ti fojú hàn wípé àwọn olóṣèlú wọ́n ti bẹ̀rẹ̀ eré àti bí wọn yóò ṣe di gómìnà àti ààrẹ lọ́dún 2027, tó sì jẹ́ pé ní báyìí o, wàhálà òṣèlú kan ti fẹ́ ṣẹ́yọ ní ìlú Kano ní ìpínlẹ̀ ní ilẹ̀ Haúsá, ìyẹn níbi tí ìbò pọ̀ sí jù ní ilẹ̀ Haúsá, pẹ̀lú bí wọ́n ṣe ní àwọn alágbára ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kano tí wọ́n ti ń ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látọjọ́ ẹ̀, bó ṣe ní inú wọn ò dùn sí o, pàápàá gómìnà àná ní ìpínlẹ̀ Kano tó tún jẹ́ alága àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC àná, ìyẹn Alhaji Abdullahi Ganduje. Wọ́n ní inú wọn ò dùn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìgbésẹ̀ òṣèlú tó fẹ́ gbé àti nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kano lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé kìí ṣe ìròyìn mọ́ pé ọdún ìga lọ́dún òṣèlú, nítorí pé ọdún 2027 ọdún ìdìbò lásán ni, tó sì jẹ́ pé inú ọdún tá a wà yìí, ìyẹn ọdún 2026, ní làwọn ẹgbẹ́ òṣèlú inú gbogbo wọn yóò ṣe ètò ìdìbò abẹ́lé wọn láti yan olùdíje fún ipò gómìnà àti olùdíje fún ipò ààrẹ fún ètò ìdìbò ọdún 2027. Tó sì jẹ́ pé lọ́wọ́ tá a wà yìí, níṣe ni àwọn ẹgbẹ́ òṣèlú alátakò bá ṣe ń sáré kiri láti gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ẹ̀ ní làwọn Tinubu làwọn náà mú ọ̀rọ̀ ní kékeré, táwọn náà sáré kiri lórí bí wọn yóò ṣe rẹ́yìn àwọn alátakò àti bí àwọn náà yóò tún ṣe jáwé olúborí lásìkò ètò ìdìbò ọdún 2027. Ṣá o, ó dà pé wàhálà òṣèlú ti fẹ́ máa rúgbó bọ̀ ní ìpínlẹ̀ Kánò báyìí o, nítorí tán nínú Ganduje àti igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Deputy Senate President, ìyún Senator Barau Jibrin, tán ló fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Kánò, wọn nínú wọn ò dùn sí Tinubu o. Ǹjẹ́ ẹ̀ṣẹ̀ wo ni Jagaban, gẹ́gẹ́ bá tó ṣe ń pe Tinubu, ẹ̀ṣẹ̀ wo inú ó ṣe Abdullahi Ganduje, Senator Jibrin Barau àti àwọn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú APC? Ó mà níbọn ní bí Tinubu ṣe bá gómìnà ìpínlẹ̀ Kano tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú New Nigerian Peoples Party NNPP, ìyẹn gómìnà Abba Yusuf, bó ṣe bá a sọ̀rọ̀ pé kó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tóun yóò sì fún un ní tíkẹ́ẹ̀tì gómìnà APC, tóun yóò sì tún sọ di adarí ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Kano. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé eléyìí kò máa dùn mọ́ Ganduje nínú rárá àti Sẹ́nẹ́tọ̀ Barau Jibrin tó jẹ́ pé òun ló fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Kano lọ́dún 2027. Bẹ́ẹ̀ la gbọ́ pé ilé ìgan ló fà á tí Ganduje tó fi ń sọ̀kò ọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá wípé àwọn ò fẹ́ Abba Yusuf àtàwọn tó fẹ́ sá wọnú APC. Ṣùgbọ́n ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Tinubu ti parí iṣẹ́ pẹ̀lú Abba Yusuf láti darapọ̀, nítorí pé gbàgbọ́ pé pẹ̀lú bó ṣe jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kano tó ní ìbò jù ní Haúsá, yóò lè ràn án lọ́wọ́ láti níbò. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ ọ̀hún tí ò dùn mọ́ Barau àti àwọn Abdullahi Ganduje, tí ò dùn mọ́ wọn nínú rárá àti rárá.